Former governor Ekiti State, Oshokomole Peter Ayọ̀délé Fáyọ̀ṣe ló fi text message yìí ránṣẹ́ sí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, former president ní Nàìjíríà. Dear Baba Obasanjo, I trust this meets you well. Your coming to my birthday party I appreciate, except for your very irresponsible comments at your age. You went so low, but I'm not surprised because someone once said you are supposed to be kept away in the zoo. Sincerely, that's where you belong. I kept quiet or did not reply you at the function so that the world will know the difference between a sane and a madman that you are. It is also obvious that you have also lost your sanity, or should I say, is the heightened stage of dementia. Not to worry, Baba. I shall set the record straight in due course of time. Lastly, I shall appreciate if you return my money since you publicly admitted you received, but Dangote brought you back. Your leopard will never change his skin. Message tí Fáyọ̀ṣe fi ránṣẹ́ sọ́básanjọ́ yìí, it was as a result of àwọn ọ̀rọ̀ kan tí bàbá Ọbásanjọ́ sọ níbi birthday Fáyọ̀ṣe, 65th birthday tí Fáyọ̀ṣe ṣe lẹ́kọ̀ọ́. Díẹ̀ nínú tó Ọbásanjọ́ sọ nínú ẹ̀ òun lélẹ̀.
You and your wife came to me in Oyinlola's house. Abi? To apologize to me for what you have said, what you have done. And I said, "I forgive." But it didn't stop. You came to my own house. You came to apologize. And I said, "Okay." But it didn't stop. Ayo, I did not ask you to contribute to my library. Did I? I did not. The governors decided as governors, you join them. Mi ò bẹ tó rọwọ́ lọ́wọ́ ẹ̀ rí, mi ò dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ rí. Except when you came on Tuesday, I think you came on Tuesday, and said I should come. And I said to you that mi ò ní mú owó tí mo fi owó retirement láti wọ fi wọkọ̀ láti Kigali, kí lẹ ti ń pè é, Kigali. Mo ní owó ọkọ̀ wọ́n ló máa san. Ó fowó ránṣẹ́ sí mi through Folúṣọ́ lórí mo ní mi ò ní fi owó ara mi wọkọ̀ padà because I should come back on Sunday. But maybe it's of interest to you. Aliko ó fún mi plane tó gbé mi wá láti Rwanda back this morning. So owó ẹ wà lọ́wọ́ mi o. Ẹ mọ́ rẹ̀ rìn. Now, there is a culture. And as I said earlier, humility and integrity is an integral part of our culture.
Ẹ jẹ́ kí n make one or two comments lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Everybody mọ̀ wípé ní first term Fáyọ̀ṣe as governor lẹ́kìtì, kò lò ju bí ọdún 2 lọ, torí bàbá Ọbásanjọ́ ni president nígbà yẹn. Àwọn allegations kan wà tí wọ́n fi kan Fáyọ̀ṣe tó ń fa wàhálà lẹ́kìtì. Ìyẹn ló jẹ́ kí Ọbásanjọ́ as president ó yan sole administrator sí Èkìtì State tí wọ́n lé Fáyọ̀ṣe kúrò ńbẹ̀, just like kan tí President Tinubu tí wọ́n ṣe fún governor Rivers State ní kòpẹ́kòpẹ́ yìí. Látìgbà yẹn ni Fáyọ̀ṣe ló ti máa ń sọ àwọn ọ̀rọ̀ burúkú, ló ti máa ń bú Ọbásanjọ́. Díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe tó sọ sí Ọbásanjọ́ some years ago òun lélẹ̀.
And Obasanjo will come out with a rotten mouth to come and be condemning PDP, for which you were president for 8 years, that gave you a platform from prison. A man, when we saw the picture when Obasanjo was released by General Absalam, we would not allow such a man to sit beside you. But the same man is coming, I'm opening the library. My 10 million naira is part of his library.
We were made to pay 10 10 million naira as governors in 2005. And I've written to him, return that money over. How can Nigerians be celebrating a corrupt man? Corrupt man. This is the worst ever. Worst ever. He should put interest on that 10 million naira. I contributed 10 million. I stand to be corrected. Some of you are afraid of what? When you say Obasanjo will do like this. Obasanjo will do what? His time has come and gone. We are the center of the business now. We are and governor now. Where is he?
Apart from eléyìí, a whole lot of headlines ló máa ń jáde nínú newspapers nígbà yẹn tí Fáyọ̀ṣe máa ń attack Ọbásanjọ́. Kò fẹ́ẹ̀ sórúkọ kan láyé yìí tí Fáyọ̀ṣe ò pe Ọbásanjọ́ tán. Lára àwọn headlines tó ń jáde nínú pépà nígbà yẹn, òun lẹ̀ ń wò lójú screen yìí, tí Fáyọ̀ṣe tó máa ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ àbùkù sí bàbá Ọbásanjọ́. Àwọn Yorùbá dẹ̀ lọ, wọ́n bọ̀, wọ́n ní ibi gẹrẹjẹ òun là ń bá gbà. Now, after tí Fáyọ̀ṣe ṣe gbogbo eléyìí, mo rántí dáadáa, ó jáde nínú pépà tí bàbá Ọbásanjọ́ sọ wípé, "You will still come back and beg me." Wọ́n ní Fáyọ̀ṣe ṣì máa wá padà bẹ àwọn. Now, ó ṣe àbí ò ṣe? Ó ṣe, because last week ni a ṣì kà nínú pépà wípé Fáyọ̀ṣe wá sí Abẹ́òkúta, wá bá bàbá Ọbásanjọ́ ní OOPL láti invite bàbá síbi birthday party tó fẹ́ ṣe, ìyẹn 65th birthday tí Fáyọ̀ṣe tó fẹ́ ṣe. Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, kò ro gbogbo ohun tí Fáyọ̀ṣe ti ṣe sóhun, ó agree láti wá, ó dẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó ń pe bàbá Ọbásanjọ́ wá sọ̀rọ̀, ó dàbí ẹni wípé àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó bí Fáyọ̀ṣe nínú, ló fi fi text message burúkú yẹn ránṣẹ́ sí bàbá Ọbásanjọ́ lẹ́yìn tí wọ́n ṣe birthday tán. Now, mo ní bíi àwọn nǹkan méjì mẹ́ta kan tí mo jot sílẹ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀. Àkọ́kọ́ náà, kí ni Governor Fáyọ̀ṣe ń rò ná? What is he thinking in his mind? If you said all this, gbogbo àwọn headlines tó jáde nínú papers tí Fáyọ̀ṣe tó fi tàbùkù Ọbásanjọ́ àti fídíò tí mo play lẹ́ẹ̀kan tí Fáyọ̀ṣe ń sọ wípé Ọbásanjọ́ ń open gutter mouth ẹ̀, dirty mouth ẹ̀, if you said all this to this man and you still have the guts to come and meet him in his presidential library l'Abẹ́òkúta to invite him to your birthday, tí bàbá yẹn dẹ̀ gbà láti wá láì ro gbogbo nǹkan tó ti sọ sí wọn, then it shows that Baba Ọbásanjọ́ is a good man, he is a father. Tó bá jẹ́ pé ẹlòmíì ni, tó bá ń rántí gbogbo nǹkan tí Fáyọ̀ṣe ti sọ sí, gbogbo èébú tí Fáyọ̀ṣe ti bu, ó lè tiẹ̀ tán pé òun máa wá, ṣùgbọ́n kò ní yọjú. But bàbá yẹn wá síbẹ̀. Forget about official age. Ọbásanjọ́ máa ní àwọn pé 83, 85. Bàbá Ọbásanjọ́ should be well over 90 years. Bàbá Ọbásanjọ́ should be well over 90. So if Ọbásanjọ́ is over 90 years, Fáyọ̀ṣe ṣe ṣe 65 ni, ó show wípé bàbá Ọbásanjọ́, wọ́n lè ti bí ọmọ tó ju Fáyọ̀ṣe lọ. This woman, Ìyábọ̀ Ọbásanjọ́, first child Ọbásanjọ́, mo believe pé tá a bá yọ official age kúrò, Ìyábọ̀ Ọbásanjọ́ should also be over 60 years. Ìyábọ̀ Ọbásanjọ́ àti Fáyọ̀ṣe should be in the same age rank. Is OBJ not old enough láti bá Fáyọ̀ṣe sọ̀rọ̀ bí bàbá ṣe lè bá ọmọ ẹ̀ sọ̀rọ̀? Mo rò wípé arrogance ló ń ṣe Governor Fáyọ̀ṣe. He is too arrogant. I'm sorry to say, he is too arrogant. Bàbá Ọbásanjọ́ is old enough to be your father. Kò sí tí àgbàlagbà lè sọ síyàn téèyàn máa wá reply àgbàlagbà yẹn pẹ̀lú irú text message burúkú tí Fáyọ̀ṣe fi ránṣẹ́ sí Ọbásanjọ́. Ó dẹ̀ tún show wípé Fáyọ̀ṣe cannot take half of what he is dishing out to people. Ẹnu Fáyọ̀ṣe mú gan, kò sẹ́ni tí Fáyọ̀ṣe ò lè sọ̀rọ̀ sí. Ìwọ̀nba tí bàbá yẹn wá sọ ń bẹ̀ yẹn, òun ló bí Fáyọ̀ṣe nú to this extent. And ó máa ní level, ó máa ní age téèyàn máa ń dé láyé yìí téèyàn ò kí ń bẹ̀rù nǹkan kan mọ́, tí ọ̀rọ̀ kan ò ní fìyàn lẹ́nu láti sọ. Ohun tó lè máa ba èèyàn lẹ́rù láti má sọ̀rọ̀, láti má sọ òótọ́, pé àkọ́ má lọ pa mí o, kọ́ má lọ pa mí. Ṣùgbọ́n ó máa ń ní age téèyàn máa ń dé téèyàn ò kí ń bẹ̀rù ikú mọ́. Téèyàn bá ti dérú age yẹn, kò sí téèyàn ò lè sọ, in as much as tí nǹkan yẹn bá ti jó òótọ́. Irú age tí bàbá Ọbásanjọ́ wà, irú wọn ò gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Wọ́n ní ṣàkátà pàrà là ń sìn tọ́, bí tọ́ bá yí láyìí jù, ó ti ń di nǹkan míì sàn án láàárín ajé ní múni pẹ́kọ̀rọ̀. Tí bàbá Ọbásanjọ́ bá dàgbà dérú age tí wọ́n dàgbà dé yẹn, tí wọ́n wá ń fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ for who? Fún irú Fáyọ̀ṣe? Then ó mìíràn pé bàbá Ọbásanjọ́ ò mọ ohun tó ń ṣe. Nature bàbá yẹn ni.
Nature OBJ nìyẹn. Irú wọn ò tún gbọdọ̀, pẹ̀lú gbogbo ohun tójú ti rí láyé, irú àwọn bàbá yẹn ò gbọdọ̀ tún máa hide, láti máa bẹ̀rù láti máa sọ. Tó bá tiẹ̀ wá fẹ́ bẹ̀rù láti báyàn sọ̀rọ̀, ṣé bíi Fáyọ̀ṣe ni? Ọlọ́run ti da bàbá Ọbásanjọ́ lágbà. So I think Fáyọ̀ṣe should check himself. He is too arrogant. Tá a bá dẹ̀ ní ká máa rò, kí ni nǹkan náà láyé yìí tí Fáyọ̀ṣe ní ju Ọbásanjọ́ lọ? Tàbí kí ni nǹkan tí Fáyọ̀ṣe fi dáa ju Ọbásanjọ́ lọ? Kí ló ní tí Ọbásanjọ́ ò ní? Ṣé owó ni Fáyọ̀ṣe ní ju Ọbásanjọ́ lọ ni? Àbí òkìkí ni Fáyọ̀ṣe ní ju Ọbásanjọ́ lọ? Àbí influence ni Fáyọ̀ṣe ní ju Ọbásanjọ́ lọ? Ṣé Fáyọ̀ṣe mọ èèyàn ju Ọbásanjọ́ lọ ni? Àbí Fáyọ̀ṣe mọ òṣèlú ju Ọbásanjọ́ lọ? Ṣé achievement ni Fáyọ̀ṣe ló ní ju Ọbásanjọ́ lọ ni, in public service tàbí personal life? And when we are talking of sacrifice, sacrifice wo ni Fáyọ̀ṣe tí ì ṣe fún Nàìjíríà tírú àwọn Ọbásanjọ́ ò tí ì ṣe? Ọbásanjọ́ as a military man fought for Nigeria lásìkò ogun abẹ́lé. Where was Fáyọ̀ṣe ní gbogbo time yẹn? During the Biafran War, ipa tí bàbá Ọbásanjọ́ kó kò kéré. Where was Fáyọ̀ṣe nígbà yẹn? Wọ́n ní ajá tó relé ẹkùn tó bọ̀, ká kí káyìn ká kí kú ewu ni. Nígbà yẹn, iṣẹ́ sójà kò ń ṣe kèrémì, because nígbà tí Murtala Muhammed jẹ́ head of state, tọ́básanjọ́ jẹ́ deputy ẹ̀, wọn ò bá ti pa Ọbásanjọ́ náà nígbà tán pa Murtala Muhammed, orí ló kó yọ. So gbogbo ewu tí irú bàbá yẹn ti là kọjá, irú Fáyọ̀ṣe máa wá la ẹnu máa sọ̀rọ̀ burúkú sí bàbá àgbàlagbà yẹn? Àbí nígbà tí Ọbásanjọ́ ṣe head of state under military, níbo ni Fáyọ̀ṣe wà? Ọbásanjọ́ ṣe president lẹ́ẹ̀mejì, 8 years. Ó ṣe bíi 3 years as head of state lásìkò ìṣèjọba ológun, gbogbo ẹ̀ jẹ́ 11 years. Ó ṣe vice Muritala for about 6 months. Tí bàbá Ọbásanjọ́ bá tiẹ̀ débẹ̀ yẹn, tí ó sọ̀rọ̀, tó kàn jókòó tàbí tó kàn fọwọ́ ra Fáyọ̀ṣe lórí, a jẹ́ pé bàbá Ọbásanjọ́ ò ń ṣe èèyàn gidi, a jẹ́ pé àgbàyà ni wọ́n nìyẹn. Àbí pẹ̀lú gbogbo insult tí Fáyọ̀ṣe ti insult bàbá Ọbásanjọ́ yìí, ó kàn believe pé òun ti jẹ lọ bẹ́ẹ̀? No, as àgbàlagbà, wọ́n gbọ́dọ̀ pèèyàn sí àkíyèsí. Nǹkan báyìí ló ṣe fún mi nígbà báyìí. Ó ṣòwò wípé kinní yẹn dùn bàbá Ọbásanjọ́ pé ọmọ yìí lè sọ̀rọ̀ burúkú báyìí sí mi. Àwọn Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà, torí bá a pẹ́ láyé, bó pẹ́ bóyá, àgbà máa kán ni. If Fáyọ̀ṣe at 65 tó bá lè máa yájú láti sọ ọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́, tí mo sure pé bàbá yẹn is well over 90, it means Fáyọ̀ṣe is arrogant and he is not well brought up. Ó sure wípé ohun téèyàn bá ṣe ságbàlagbà, wọ́n máa ṣe é síyàn san. Gbogbo eléyìí ti fi hàn pé gbogbo ohun táwọn àbúrò Governor Fáyọ̀ṣe tí wọ́n ń sọ nípa wọn, òótọ́ ni, and he needs to check himself and make corrections where necessary. God bless Bàbá Ọbásanjọ́. Àgbàlagbà àgbàlagbà máa máa jẹ́. Even ká tiẹ̀ wá ní tí bàbá yẹn sọ kò dáa tàbí kò tẹ́ Fáyọ̀ṣe lọ́rùn, kò ń ṣerú ọ̀nà tó yẹ kí Fáyọ̀ṣe gbà láti express disappointment ẹ̀. Bákan ṣáà ló ṣe lọ bá bàbá yẹn gbà tó invite wọn sí ibi event ẹ̀. Bẹ́ẹ̀ náà ló yẹ kó padà lọ bá bàbá Ọbásanjọ́ kí wọ́n dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Kò ní burú láyé yìí tí bàbá ní ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Èrè o.